Àwọn àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè yìí, Economic and Financial Crimes Commission, EFCC, wọ́n mà ti ránṣẹ́ pé àwọn afọbajẹ ìlú Ọ̀yọ́ tí wọ́n ń pè ní Ọ̀yọ́mèsì, ìyẹn àwọn tí wọ́n ń fi Aláàfin Ọ̀yọ́ jẹ, wọ́n mà ti ránṣẹ́ sí wọn lórí ẹ̀sùn jẹgúdújẹrá àti àbẹ̀tẹ́lẹ̀ tí wọ́n gbà tí wọ́n fi kàn wọ́n lórí yíyan Aláàfin Ọ̀yọ́ tuntun. Ẹ rántí pé àwọn Ọ̀yọ́mèsì tí Báṣọ̀run ìlú Ọ̀yọ́ tó jẹ́ olórí wọn, Olóyè Yusuf Ayọ̀ọ́lá, wọ́n ti kéde wípé Ọmọọba Gbádégẹṣin òní tó wá láti ìdílé Àgùnlóyè ni làwọn yàn gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun, tó sì jẹ́ pé níṣẹ́ làwọn afọbajẹ méjì kan ìní wọ́n fi ẹ̀sùn kàn wọ́n wípé Ọmọọba Gbádégẹṣin ti fún wọn ní owó àti pé wọ́n ti gbàbọ̀dé, ìní wọ́n ṣe dojú ọ̀rọ̀ rú tí wọ́n yan Ọmọọba Gbádégẹṣin tí kì í ṣe òun ní ipò Aláàfin Ọ̀yọ́ tọ́ sí. Ṣá o, àwọn afọbajẹ méjì tá a gbọ́ pé inú wọn kò dùn sí ìgbésẹ̀ tí àwọn ìjòyè Aláàfin Ọ̀yọ́ yan àwọn Ọ̀yọ́mèsì gbé, wọ́n mà ti lọ́ọ́ fẹjọ́ wọn sùn EFCC, tí EFCC sì ti ránṣẹ́ pè wọ́n. Àwọn tá a gbọ́ pé EFCC ránṣẹ́ pè ní Báṣọ̀run, ìyẹn Olóyè Yusuf Ayọ̀ọ́lá, Àgbàkẹ́ ìlú Ọ̀yọ́ Olóyè Àṣìmíyù Àtàndá, Sàámù ìlú Ọ̀yọ́ Olóyè Lámídì Oyèwálé, Lágúnná tìlú Ọ̀yọ́ Olóyè Wákìlì Oyèdépò àti Akíníkù ìlú Ọ̀yọ́. A gbọ́ wípé nínú àwọn tí wọ́n ránṣẹ́ pè yìí àná òde òní, ìní Àgbà Akin àti Sàámù nìkan ni wọ́n yọjú sí iléeṣẹ́ EFCC tó wà ní ìlú Àbújá ẹ̀ ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti lọ́ọ́ wí àwíjàre wọn. Bẹ́ẹ̀ ìní àwọn méjèèjì fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni àjọ EFCC ránṣẹ́ pé àwọn àti pé àwọn jẹ́ ìpè wọn, àwọn sì ti kúrò níbẹ̀, ìyẹn pé wọn kò ti àwọn mọ́lé, wọ́n ti kúrò, àwọn ti kúrò ní àhámọ́ wọn. Ọ̀pọ̀ àwọn èèyàn tó rí sí ìṣẹ̀ tó gbọ́ sí ìṣẹ̀lẹ̀ yìí, inú máa kọlu mìínú tí wọ́n sọ wípé àbùkù ńlá ni ló jẹ́ fún àwọn Ọ̀yọ́mèsì wípé àjọ EFCC wọ́n ń pè wọ́n lórí ẹ̀sùn pé wọ́n gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ Ọmọọba Gbádégẹṣin láti jẹ́ kó di Aláàfin Ọ̀yọ́ tuntun. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ náà ń jà rìnrìn báyìí tí àwọn èèyàn kò mọ ibi tí ọ̀rọ̀ yóò padà yọjú sí, nítorí pé àwọn Báṣọ̀run àti àwọn méjì tó kù wọn kò tí ì yọjú sí àjọ EFCC. Ṣùgbọ́n o tí wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà ti ń ṣètò, ó ti ń wo bí gbogbo nǹkan ṣe ń lọ. Ẹ ó sì rántí pé ní nǹkan bí oṣù kan sẹ́yìn ìní gómìnà Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ ni ló jẹ́ kó di mímọ̀ wípé bí ẹnikẹ́ni bá fẹ́ fi owó ra ipò Aláàfin Ọ̀yọ́, òun kò ní gbà, kódà ó ní fúnra òun ìní òun yóò ránṣẹ́ sí àjọ EFCC tóun yóò farú àwọn ẹni bẹ́ẹ̀ tóun yóò fà lé wọn lọ́wọ́. Tọ́pọ̀ èèyàn sì ń sọ pé kó má lọ jẹ́ wípé Mákindé gan-an ó lọ́wọ́ sí bí wọ́n ṣe ń fi EFCC tó fi ránṣẹ́ pé àwọn ìjòyè Aláàfin Ọ̀yọ́, ìyẹn àwọn Ọ̀yọ́mèsì lásìkò yìí.